All these things are online. So I suggest that the journalists in this country actually take out time to do some basic research. It's not difficult, just minor research. You will understand the vacuousness, the emptiness of all the charges against me. They said I committed this crime in England. And in nine charges leveled against me, this place where I committed this crime was London.
Kí wàá lohun tó dé tí Nnamdi Kanu fi fa ìbínú yọ tó yìí nílé-ẹjọ́? Ó gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú adájọ́ ilé-ẹjọ́, ó pe ilé-ẹjọ́ lékèé, ó ń pe àwọn amòfin àti agbẹjọ́rò ní ọ̀dàlẹ̀, ó ní wọ́n yapa kúrò nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún ń tẹ ẹ̀tọ́ aráàlú lójú mọ́lẹ̀. Adarí ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyẹn IPOB, Mazi Nnamdi Kanu, ni ó ti fa ìbínú yọ nílé-ẹjọ́ tó sì takú pé láé ó di láéláé pọgbà, adájọ́ Nyako kò tún gbọ́ ẹjọ́ òun mọ́. Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí ọwọ́ máa tẹ Nnamdi Kanu lórí ẹ̀sùn olóǹkà 11 tí wọ́n fi kàn án. Tí ẹ bá gbàgbé wípé ọwọ́ tẹ Nnamdi Kanu nígbà àkọ́kọ́ ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2015, tí wọ́n sì fi ẹ̀sùn onígun 11 kàn án tílé-ẹjọ́ tún gbà pé kí wọ́n gba onídùúró rẹ̀, ṣùgbọ́n láti ọdún náà ni wọ́n ti ń wá, ìyẹn ọdún 2015 tí wọ́n gba onídùúró rẹ̀, lẹ́yìn tó kọ̀ láti fojú wọn nílé-ẹjọ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ ti gbà láti gba béèlì rẹ̀. Èyí ló fà á tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tún bẹ̀rẹ̀ sí ní wá o, wọ́n ń wá láti wáá parí ohun tó dá sílẹ̀, ìyẹn ẹjọ́ tó wà níwájú rẹ̀, kó tóó wáá di wípé ọwọ́ tún tẹ̀ ẹ́ padà ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2021, tí wọ́n sì dá a padà wá láti orílẹ̀-èdè tó wà padà wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wáá tẹ̀síwájú lórí ẹjọ́ tó wà níwájú ẹ̀. Ẹjọ́ ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn onígun 11 kàn án, léyìí tó ní í ṣe pẹ̀lú dídá ìlú rú, ìdìtẹ̀, ṣíṣe àkójọpọ̀ àwùjọ tí kò tọ́ lábẹ́ òfin, ṣíṣe àgbéjáde àti àtẹ̀jáde àwọn ọ̀rọ̀ tó ń fàbùkù kànni, kíkó àwọn nǹkan ìjà ogun sákàtà láì ní àṣẹ pẹ̀lú kíkó nǹkan wọlé láti ilẹ̀ òkèèrè lọ́nà àìbófinmu ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án pẹ̀lú àwọn ẹ̀sùn míì. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kàn án pé ó ń lọ́wọ́ nínú àwọn ìwà tó lè dá rògbòdìyàn sílẹ̀ nípasẹ̀ lílo ẹ̀rọ móhùnmáwòrán, rédíò àti ojú òpó ayélujára láti fi gbé àwọn ọ̀rọ̀ òdì tó lòdì sí orílẹ̀-èdè Nàìjíríà jáde. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn kàn án pé ó ń gún àwọn èèyàn ní kẹ́sẹ́ lápá ìlà-oòrùn orílẹ̀-èdè láti rí i wípé ó dá rògbòdìyàn sílẹ̀, ó fa jọ̀gọ̀dì, ogun bẹ́ sílẹ̀ láàrin ìlú. Nnamdi Kanu, adarí ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ni ó ti ń lọ bíi ọdún 4 báyìí tó ti wà ní àtìmọ́lé, tó sì ti ń gba ọgbà ẹ̀wọ̀n lọ jẹ́jọ́. Lára ohun tí wọ́n fi ń kàn án ni wípé ó fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba o, téyìí sì ti di ohun tó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́, àwọn àjọ, àwọn àwùjọ àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ló ti dìde lórí ọ̀rọ̀ Nnamdi Kanu láti rí i wípé ilé-ẹjọ́ buwọ́ lu gbígba onídùúró rẹ̀, ṣùgbọ́n ó fẹ́ẹ́ jọ bí ẹni wípé ẹni tó ń bá Kanu fà á ó kọjá ohun téèyàn lè rí, torí wípé bí ọ̀rọ̀ ohun tó dàbí aláǹtakùn nígbà téèyàn ò bá fi ara lọ kó ẹlẹ́nà aláǹtakùn ni tó wáá yí mọ́ ọn lára àti tú wá di ìṣòro. Ó di jọ̀gọ̀dì. Láti bíi ọdún 4 sẹ́yìn ní Mazi Nnamdi Kanu ti ń pààrà ilé-ẹjọ́ bíi ẹni tó ń pààrà ìyẹ̀wù láì sí ojútùú sí ẹjọ́ náà. Ẹjọ́ ọ̀hún kò fẹnu kò lórí ibì kan. Gbogbo ìgbìyànjú àwọn tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn tí wọ́n jẹ́ ẹgbẹẹgbẹ́ léyìí tá a ti rí ẹgbẹ́ ẹ̀yà Ìgbò tó ga jùlọ ní Ohanaeze Ndigbo, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àtàwọn ẹgbẹ́ míì tí wọ́n dìde láti rí wípé wọ́n fún un ní àǹfààní gbígba onídùúró, gbogbo ẹ̀ ló já sí pàbó, ibi pẹlẹbẹ náà ló fi ń lélẹ̀. Títí di àkókò yìí ní Nnamdi Kanu ṣì ń pààrà ilé-ẹjọ́ láti lọ́ọ́ jẹ́jọ́. Ṣùgbọ́n ohun tó wáyé lọ́jọ́ Ajé ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 ní adájọ́ Nyako sún ẹjọ́ síwájú tí kò sì mú ọjọ́ kan pàtó tí ìgbẹ́jọ́ mìíràn yóò wáyé. Èyí ò ṣẹ̀yìn bí Kanu ṣe yarí kanlẹ̀ pé òun kò fẹ́ kí adájọ́ náà tẹ̀síwájú pẹ̀lú ìgbẹ́jọ́ òun. Ṣé ẹ rántí pé láti ọdún 2021 ní Kanu ti wà lẹ́nu À ń gbẹ́jọ́ lọ ilé-ẹjọ́ yìí tó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, tó sì ń gba àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n wá jẹ́jọ́ níwájú ilé-ẹjọ́, ṣùgbọ́n síbẹ̀ ọ̀rọ̀ ọ̀hún kò lójútùú. Níṣẹ́ ni adarí ẹni tó jẹ́ àwọn ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra yìí bá fàáké kọ́rí o, ó ní láéláé pọ́ngbà ṣe é rí adájọ́ Nyako yìí, alábọ̀dé ni o, òun kò sì fẹ́ kó gbẹjọ́rò fún ọ̀rọ̀ òun mọ́. Ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ èṣù fẹ́ bá ẹ gbé oní kò sáàyè, ó ní bó jẹ́ góńgó orí imú ẹ̀ òun á tẹ̀dó sí, nítorí Nyako ń sọ wípé òun ni ẹni tó ga jùlọ tó jẹ́ adájọ́ àgbà jùlọ nílé-ẹjọ́ náà láti gbọ́ ẹjọ́ yìí. Ó ní tí kò bá tẹ́ Kánú lọ́rùn kó kọ̀wé láti dẹ́kun òun nínú gbígba ẹjọ́ rò fún un. Ṣùgbọ́n ohun tó wáyé lọ́jọ́ Ajé nílé-ẹjọ́ jẹ́ ohun tó kọ sísọ látàrí bí Nnamdi Kanu ṣe faraya, tó pariwo, tó gbọ̀n rìrì, tó sì ń sọ̀rọ̀ wípé òun ò ní gbà kí Nyako kó gbọ́ ẹjọ́ òun mọ́. Ọ̀rọ̀ náà dàbí eré orí ìtàgé, ṣùgbọ́n kò ń ṣe àwàdà rárá. Nígbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé, agbẹjọ́rò fún ìjọba sọ fún ilé-ẹjọ́ pé kí wọ́n tẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ náà àti pé àwọn ti wà níkàlẹ̀. Àmọ́ agbẹjọ́rò Kanu, Ejimakor, ní òun kò gbà nítorí oníbàárà òun, ìyẹn Nnamdi Kanu, ti ní òun kò ní jẹ́jọ́ níwájú adájọ́ náà mọ́. Ejimakor ní oníbàárà òun, ìyẹn Mazi Nnamdi Kanu, sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀ pé àní òun kò fẹ́ kí adájọ́ náà tẹ̀síwájú mọ́. Ó ní látàrí bí oníbàárà òun ṣe sọ wípé ó ti wọ̀n dájú gbangba-gbàǹgbà pé níṣe ni ilé-ẹjọ́ ń ṣiṣẹ́ tako òun, èyí tó mú kí wọ́n máa fi ìgbẹ́jọ́ òun máa fi wọ́lẹ̀ ní gbogbo ìgbà. Kanu sọ fáwọn akọ̀ròyìn lẹ́yìn tí adájọ́ sún ìgbẹ́jọ́ náà síwájú pé ó ti wọ̀n dájú pé ilé-ẹjọ́ ń ṣiṣẹ́ tako òun, èyí ló sì fà á tí wọ́n fi ń fi ìgbẹ́jọ́ náà falẹ̀. Ṣáájú ni adájọ́ Nyako ti yẹ̀bá lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu nígbà tó béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ lóṣù kẹsàn-án ọdún 2024 pé òun kò fẹ́ kí adájọ́ Nyako gbọ́ ẹjọ́ náà mọ́, tí wọ́n sì sún ẹjọ́ náà síwájú lọ́jọ́ Ajé. Ṣùgbọ́n nígbà tó dọjọ́ Ajé ni adájọ́ Nyako ní tí Kanu bá sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀ kó kọ ìwé ránṣẹ́ sí ilé-ẹjọ́ pé òun kò fẹ́ kí òun gbọ́ ẹjọ́ náà mọ́ dípò ọ̀rọ̀ tó sọ ṣáájú. Èyí ló mú Kanu fi bínú sọ̀rọ̀ nílé-ẹjọ́ pé kí ló dé tí wọ́n fi ń gbé ẹjọ́ òun síwájú adájọ́ náà. Ó ní gbogbo nǹkan tí adájọ́ náà ń sọ pátá kò ní ìtumọ̀ sí òun. Ó ní ìbọ̀wọ̀ àti ìtẹríba tí òun ní fún ìlànà òfin ló jẹ́ kí òun yọjú sílé-ẹjọ́, àti pé òun gbàgbọ́ pé adájọ́ náà ti yẹ̀bá lórí ẹjọ́ náà ló fà á tóun fi yọjú lọ́jọ́ Ajé ọjọ́ kẹwàá. Kanu ní inú òun kò dùn sí ìpinnu adájọ́ àgbà ilé-ẹjọ́ ọ̀hún tó gbé ẹjọ́ òun padà sọ́dọ̀ adájọ́ Nyako, tó sì tẹnumọ́ pé Nàìjíríà kò lè dá ẹjọ́ òun. Ó tẹnpẹlẹ mọ́ pé adájọ́ Nyako ń ṣe ojúsàájú lórí ìgbẹ́jọ́ ọ̀hún. Báwo gan-an ni ọ̀rọ̀ ṣe wá rí tó fi di wípé Nnamdi Kanu ó wà ní àtìmọ́lé, ó dẹni tó ń jẹ́jọ́? Kí lohun tí Nnamdi Kanu ṣe gan-an? Gbogbo rògbòdìyàn ságbàsúlà àti ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀ láti nǹkan bíi ọdún 68 sẹ́yìn, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira, tó jẹ́ wípé ẹ̀yà Haúsá àti ẹ̀yà Yorùbá ni wọ́n pọ̀ jù, tó sì jẹ́ pé ẹ̀yà Haúsá gangan náà ló dàbí ẹni pé wọ́n ń ṣe gbogbo kòkáárí àwọn ètò tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún náà lọ́hùn-ún. Látàrí ìdí èyí, ẹ̀yà Ìgbò fàáké kọ́rí, wọ́n fajúro, pàápàá lẹ́yìn tí àwọn ìjọba ológun ńlá méjì kan tí wọ́n wọlé sórí ipò léyìí tí wọ́n mú kó máa gbé ìgbésẹ̀ tó lòdì sí ẹ̀yà Ìgbò, tí ìjà sì bẹ́lẹ̀ láàrin ẹ̀yà Ìgbò tó wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló fà á tí ọ̀kan nínú àwọn adarí ẹ̀yà Ìgbò tó jẹ́ ológun nígbà náà, ìyẹn Ọ̀gágun Emeka Odumegwu Ojukwu, ṣe dìde lọ́dún 1972, tó sì wò ó wípé alùbàtà kan kì í dárin, ó tó gẹ́ẹ́, ìyà yìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa jẹ àwọn ẹ̀yà Ìgbò, ìyẹn lọ́dún 1967. Látàrí ìdí èyí ni Emeka Odumegwu Ojukwu kéde ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra léyìí tí yóò jẹ́ orílẹ̀-èdè fún àwọn ẹ̀yà Ìgbò láti lè dá dúró. Wọ́n ní ìyà, òṣì àti ìṣẹ́ tó ń bí àwọn fínra yìí pọ̀. Wọ́n ní ó tó gẹ́, wọn ò fún àwọn láǹfààní láti lè mí tàbí lọ́wọ́ sí ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ̀yà Yorùbá àti ẹ̀yà Haúsá nìkan ni wọ́n ń gba àkóso ṣe lọ́wọ́ ara wọn lórí ilẹ̀ Nàìjíríà. Wọn ò fún ẹ̀yà Ìgbò láǹfààní láti ẹ̀ ti gbóòórùn ipò náà débi wípé yóò ṣàkóso. Èyí ló bí ẹ̀yà Ìgbò nínú tí wọ́n sì ṣe àgbékalẹ̀ ilẹ̀ olómìnira Biafra láti lè dá dúró. Èyí ló fa ogun tó di ogun abẹ́lé àkọ́kọ́, èyí tí ó tún jẹ́ tá a mọ̀ sí Civil War, tó tún jẹ́ ogun kan tí wọ́n pè ní Biafra War, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti ṣòfò, tí ebi sì ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe. Látàrí ìdí èyí, láti lè wá oúnjẹ fún àwọn tébi ń pa nígbà tí ogun náà bẹ́lẹ̀ lápá àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò, pàápàá lápá gúúsù ìlà oòrùn, ló fà á tí àwọn àjọ tí wọ́n jẹ́ àjọ àgbáyé ṣe dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì wọ́nà àbáyọ sí ebi tó ń pa àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò yìí, tí wọ́n tún ń pè fún fífòpin sí ogun ọ̀hún náà tó ń wáyé. Ogun Biafra yìí wáyé fún ọdún 2.5 gbáko. Nígbà tó di oṣù kínní ọdún 1970, lákòókò ìṣàkóso ọ̀gágun Yakubu Gowon gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè, ni wọ́n fòpin sí ogun ọ̀hún, tí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọmọ ogun Biafra sì kó àwọn nǹkan ìjà ogun wọn sílẹ̀, tí wọ́n gbà láti ti idà wọn bàkọ̀ pé kógun ó mì. Ṣùgbọ́n lẹ́yìn bí ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìyẹn 50 ọdún lé, tí ìjà náà ti wá sópin, títí di àsìkò náà kò tí ì sí wípé ẹ̀yà Ìgbò wọn lálàáfíà tàbí fi taratara gbà wípé ọ̀rọ̀ náà ti kú léwé, ká má wàá sọ pé ó kú légbò. Lẹ́yìn èyí, àbálọ àbábọ̀ à ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra yìí ní Mazi Nnamdi Kanu tún ṣàgbéǹde rẹ̀ o, níbi tí ó ti gbé àsíá tó ní àwọ̀ dúdú, àwọ̀ pupa àti àwọ̀ yẹ́lò tó fẹ́ dàbí pé òṣùmàrè wà láàárín àsíá náà àti àwọ̀ tó jẹ́ àwọ̀ ewé green, tí wọ́n sì ń sọ wípé àwọn ṣetán láti tún ṣe àgbéǹde ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Láti ìgbà náà, ohun tó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nílùú Umuahia, ìyẹn ní àyíká ọgbà ilé bàbá tó bí Nnamdi Kanu, nígbà tí ó pe àwọn oníròyìn papọ̀ láti sọ wípé òun ṣetán láti pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Ṣùgbọ́n ohun tó ń sọ nígbà náà ni wípé nínú kí Biafra wà tàbí kí ẹ̀mí ṣòfò dànù, ìkan ló máa wáyé. Wípé nínú kí orílẹ̀-èdè tó jẹ́ ti ẹ̀yà Ìgbò wà tàbí kí ẹ̀mí lọ sí i, ìkan gbọ́dọ̀ wáyé. Òmìnira, ìtúsílẹ̀ àti ìdásílẹ̀ ẹ̀yà Ìgbò ni òun fẹ́. Ọ̀rọ̀ yìí ló fẹjú kẹ̀kẹ́ dohun táwọn èèyàn ń jáde fẹ̀hónú hàn, ṣe ìwọ́de lé lórí o, tí wọ́n sì ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Lára ẹ̀ ní oríṣiríṣi àwọn nǹkan tó ti wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀pọ̀ èèyàn ló ń nàka àléébù sí àwọn ikọ̀ aṣekúpani kan, ẹṣin òkọkú tó ń fín àwọn èèyàn lápá àríwá, lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí lápè. Ṣé ẹ rántí wípé nígbà kan ní òfin kónílé-ó-gbélé wà pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde látàrí ikọ̀ àwọn ọmọ ológun yìí, ṣùgbọ́n tí Mazi Nnamdi Kanu jáde síta nínú àtìmọ́lé tó wà wípé ẹnìkankan kò ní ẹ̀tọ́ láti pààyàn, bẹ́ẹ̀ àwọn tó ń pààyàn yìí kò sí lára ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Ó ní wọ́n ń dáwọ́ wú ni, iṣẹ́ ara wọn ló ń jẹ́. Ó ní èròǹgbà ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra yìí, ìyẹn ilẹ̀ olómìnira Biafra, ní láti tú àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn kí wọ́n gba òmìnira. Ó ní kì í ṣe láti máa dá ẹ̀mí èèyàn légbodò tàbí tún dá àwọn èèyàn padà sínú ìnira. Ó ní nítorí náà, ẹnikẹ́ni tó ń sọ wípé òmìnira ilẹ̀ Biafra lòún jà fún, tó ń pa àwọn èèyàn tó sì ń jíyàn gbé, ó ní irú ẹni bẹ́ẹ̀ irọ́ ló pa. Láti bí ọdún bíi 4, òun ni Mazi Nnamdi Kanu tó jẹ́ adarí ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra ti wà ní àtìmọ́lé lórí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìdìtẹ̀pọ̀ tó sì ń lọ tó ń bọ̀. Ṣùgbọ́n ohun tó wáyé nílé ẹjọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 Jẹ́ ohun àrà mérìíìírí tó dàbí eré orí ìtàgé o. Kí wàá lohun tó fẹ́ẹ́ tìdí ọ̀rọ̀ yìí yọ? Díẹ̀ lára àwọn èèyàn tó pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra nígbà náà, lára èyí tá a ti rí Francis Njoku tí wọ́n kó ipa mánigbàgbé láti wà lára àwọn èèyàn tí wọ́n dúró digbí, ìyẹn àwọn èèyàn tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra nígbà náà, pàdánù ẹsẹ̀ sínú ìṣẹ̀lẹ̀ yìí àtàwọn míì tí wọ́n sì dúró títí di àkókò yìí wípé ó di dandan kí ilẹ̀ olómìnira Biafra kí wọ́n dá dúró ni, àti wípé ó di dandan kí ẹ̀yà Ìgbò náà dá dúró ni. Àwọn ti ṣetán láti dá dúró, àwọn kò fẹ́ wà papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣá, kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́ yìí ńkọ́? Àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ṣetán láti dá dúró tàbí kí orílẹ̀-èdè kan yapa kúrò nínú ẹ̀. Irú ẹ̀ náà ló wáyé sí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tóun náà ń pè wípé bóyá nígbà tí kálukú bá pín tí ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì tí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, bóyá àyípadà, àgbéǹde àti ìdàgbàsókè yóò bá orílẹ̀-èdè, pàápàá àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti àwọn èèyàn tó wà nínú àwọn ìpínlẹ̀ yìí. Ìgbé ayé á nítumọ̀, ara á tu tolórí tẹlẹ́mù, ara á dẹ oníkálukú ju àwọn ìjọba àfipáṣe èyí tó ń wáyé yìí lọ. Ìjọba má lè sọ̀rọ̀, ìjọba àìsómìnira. Èyí lohun tó wáyé nílé-ẹjọ́ o. Kí wàá lohun tó fẹ́ẹ́ tìdí ọ̀rọ̀ ọ̀hún yọ? Ẹ láǹfààní láti fojú ìwòye yín, èrò yín hàn lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló.
Ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.